Ìpè rẹ̀ ń bẹ lọ́dọ̀ mi. Olúwa tó tọ́ mo mọ̀, gbàgbára rẹ̀ nìkan lè sàdẹ́tẹ̀ di mímọ́, ó lè mọ́kàn líle rọ̀. Jésù san gbogbo gbèsè tí mo jẹ, ẹ̀ṣẹ̀ tó máa bá wọn wá ló ti fọ́nù kúrò.
Ẹ káàbọ̀ sí ètò wa Oore Ọ̀fẹ́ fún Ìyípadà, ìyípadà rere. Ó jẹ́ ayọ̀ mi láti tún wà pẹ̀lú yín ní ọjọ́ òní. Fẹ́ kí a mú Bíbélì wa ká ṣí sí ìwé Jòhánù orí 14. Jòhánù orí 14, wọ́n ka ẹsẹ̀ mẹ́rin àkọ́kọ́ nínú Bíbélì yìí. Wọ́n wá mú wa lọ sínú ìwé Ìfihàn ní kankan, a ó sì tún wo nǹkan kan níbẹ̀ ní àárín gbùngbùn wàásù wa. Ìwé Jòhánù orí 14, Bíbélì sọ ní ẹsẹ̀ 1 pé ẹ má ṣe jẹ́ kí ọkàn yín kí ó dàrú. Ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Nínú ilé bàbá mi ni ọ̀pọ̀lọpọ̀ ibùgbé li ó wà. Ìbá má ṣe bẹ́ẹ̀, èmi ìbá ti sọ fún yín. Nítorí èmi ń lọ ìpèsè àyè sílẹ̀ fún yín. Bí mo bá sì lọ ìpèsè àyè sílẹ̀ fún yín, èmi ò tún padà wá, èmi ò sì mú yín lọ sọ́dọ̀ èmi tìkára mi, pé níbi tí èmi gbé wà, kí ẹ̀yin lè wà níbẹ̀ pẹ̀lú. Ẹ̀yin sì mọ ibi tí èmi ń gbé ń lọ, ẹ sì mọ ọ̀nà náà. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín o, nítorí pé ẹ dára sí wa púpọ̀. A dúpẹ́ torí pé ọ̀rọ̀ yín ó ní agbára, ó sì yè kooro. A dúpẹ́ fún àǹfààní tí ẹ fún àwọn ènìyàn láti tẹ́tí sí ọ̀rọ̀ yìí. Mo gbàdúrà Ọlọ́run wípé kí ẹ lè lo ọ̀rọ̀ yín ní ọjọ́ òní láti ṣiṣẹ́ nínú ayé àwọn ènìyàn, pé kí ọkàn wa kí ó lè ru sókè, kí ó sì lè gbé ìrètí ńlá jáde nínú wa. Ẹ ṣé torí pé ẹ wà láàyè síbẹ̀. Ògo ni forúkọ mímọ́ yín ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Fẹ́ kí a wo ẹsẹ̀ kẹta yẹn dáadáa. Bíbélì sọ nínú ẹsẹ̀ kẹta yẹn pé bí mo bá sì lọ pèsè ààyè sílẹ̀ fún yín, èmi ò tún padà wá, èmi ò sì mú yín lọ sọ́dọ̀ èmi tìkára yín mi, pé níbi tí èmi gbé wà, kí ẹ̀yin kí ó lè wà níbẹ̀ pẹ̀lú. Ṣùgbọ́n ní parí ẹsẹ̀ kejì yẹn, ó tún tún sọ fún wa pé nítorí èmi ń lọ pèsè ààyè sílẹ̀ fún yín. Fẹ́ bá a sọ̀rọ̀ lórí kókó rí pé ààyè wà fún wa. Bàbá, ààyè wà fún yín. Màmá, ààyè wà fún yín. Ẹ̀yin ọmọdé, ààyè wà fún yín. Ẹ̀yin àgbàlagbà, ààyè wà fún yín. Ààyè níbo? Ní inú ilé bàbá lókè ní ìjọba ọ̀run. Mo mọ̀ pé nínú ayé tá a wà yìí, àwọn nǹkan tá a máa ń gbọ́, ó máa ń jẹ́ kí a rò pé ìrètí ti pin. Àwọn nǹkan tá a ń gbọ́, ó jẹ́ ká máa rò pé kò tiẹ̀ sí ọ̀nà àbáyọ. Àwọn nǹkan kan tá à ń gbọ́, ó máa ń fi ẹ̀rù sí wa lọ́kàn pé ǹjẹ́ wọ́n lè dọ́run báyìí? Ǹjẹ́ ń lè bọ́ sí? Ǹjẹ́ wọ́n lè lọ báyìí? Ǹjẹ́ yóò wá bọ́ sí fún mi bí? Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run kò kọ́ wa bẹ́ẹ̀ rárá. Jésù Olúwa fúnra rẹ̀ ló wí pé ẹ má ṣe jẹ́ kí ọkàn yín kí ó bàjẹ́. Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín kí ó dàrú. Ẹ má jẹ́ kí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ má jẹ́ kí àwọn nǹkan tẹ́ ń rí kí ó mú kí ọkàn yín pa mi tàbí kó jẹ́ kẹ́ ẹ sọ ìrètí nù. Òtítọ́ ọbẹ̀ ni pé ààyè ń bẹ fún yín. Ohun tí ó béèrè lọ́wọ́ wa kò ju nǹkan lọ, ó ní ẹ gbà Ọlọ́run gbọ́, kí ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Ó ní nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé, ibùgbé tí ó wà lọ́run ó pọ̀ púpọ̀. Ó sì jẹ́ àwọn ibi tó jẹ́ pé ilé ayọ̀ ni. Olórin kan tiẹ̀ kọrin, ó ní Jerusalem tọ̀run, orin mi, ìlú mi, ilé mi tí ń bá kú, ẹkún ìbùkún ni. Ibi ayọ̀, ibi ayọ̀ ni. Ìlú tó jẹ́ pé ìlú ìfọ̀kànbalẹ̀ ni. Ìlú tó jẹ́ pé Ìlú ìrètí ni, ìlú tó jẹ́ pé ìlú ìdánilójú ni. Ṣé rí ibi tá a wà ayé yìí kò sí ìrètí ńbẹ̀. Ṣùgbọ́n ọ̀run ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìrètí. Jésù ní ní ọ̀run yẹn àyè wà fún wa ńbẹ̀. Mo fẹ́ ká wo ìlú ọ̀run yẹn ní ọ̀nà mẹ́ta péré. Ọ̀nà kìíní tí mo fẹ́ ká wò ni ohun tí kò sí níbẹ̀. Ọ̀nà kejì tí mo fẹ́ ká wò ni àwọn ohun tó wà níbẹ̀. Ọ̀nà kẹta tí mo fẹ́ ká wò ni bó o la ṣe débẹ̀. Nínú ìwé Ìfihàn orí 21, ọ̀rọ̀ Ọlọ́run fi hàn wá ohun tí kò sí ní ọ̀run. Ní orí kejì, ní ẹsẹ̀ kejì orí 21 yẹn, ó ní, mo sì rí ìlú mímọ́ nì, Jerusalem tuntun tí ń ti ọ̀run sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run wá, tí a múra sílẹ̀ bí ìyàwó tí a ṣe lọ́ṣọ̀ọ́ fún ọkọ rẹ̀. Mo sì gbọ́ ohùn ńlá kan láti orí ìtẹ́ ẹnì wá wípé, kíyèsí, àgọ́ Ọlọ́run wà pẹ̀lú àwọn ènìyàn, òun sì máa bá wọn gbé, òun sì máa jẹ́ ènìyàn rẹ̀, àti Ọlọ́run tìkára rẹ̀ yóò sì wà pẹ̀lú wọn, yóò sì máa jẹ́ Ọlọ́run wọn. Ọlọ́run yóò sì mú omijé gbogbo nù kúrò, nu omijé gbogbo nù kúrò lé ojú wọn. Kì yóò sì sí ikú mọ́, tàbí ọ̀fọ̀, tàbí ẹkún, bẹ́ẹ̀ ni kì yóò sí ìrora mọ́, nítorí pé ohun àtijọ́ ti kọjá lọ. Ní ìlú ọ̀run, kí ni kò sí ńbẹ̀? Ení, ohun tí kò sí ńbẹ̀ ni pé kò ní sí ikú mọ́. Ní ọdún tí a wà yìí, bóyá èmi àti ẹ ti pàdánù ènìyàn kan. Ní ọdún tí a wà yìí, bóyá ẹni tó ṣọ̀wọ́n sí wa kan ó ti kọjá lọ. Ní ọdún tí a wà yìí, bóyá oyún odidi ènìyàn kan ti bàjẹ́ mọ́ ọ lára, tí kìí ṣe pé fúnra rẹ ló pa á, tí kìí ṣe pé fúnra rẹ ló yọ oyún yẹn. Ní ọdún tí a wà yìí, bóyá ìwọ ti pàdánù ọkọ, bóyá ìwọ ti pàdánù aya, bóyá ìwọ ti pàdánù ọmọ, bóyá ìwọ ti pàdánù àwọn òbí rẹ. Ayé yìí la ti máa ń pàdánù. Ní ìlú ọ̀run, ènìyàn kì í kú. Bíbélì ní kì yóò sì sí ikú mọ́ tàbí ọ̀fọ̀. Ṣé mọ̀ pé ọ̀fọ̀ ní ṣe pẹ̀lú pé ènìyàn kéékèèké? Ọ̀fọ̀ ní ṣe pẹ̀lú pé àwọn tí ò tí ì dàgbà tó bẹ́ẹ̀ tí wọ́n ṣe aláìsí. Ọ̀rọ̀ Ọlọ́run fi yé wa gbangba gbangba pé ní ìlú ọ̀run kò ní sí ọ̀fọ̀ mọ́. Kì í ṣe pé ọ̀fọ̀ yóò kù díẹ̀, kò ní sí rárá àti rárá ni. Ọ̀rọ̀ Ọlọ́run tún tẹ̀síwájú, ó tún fi yé wa wípé ní ìlú ọ̀run kì í kàn ṣe pé kò ní sí ọ̀fọ̀ mọ́, kò ní sí ẹkún mọ́. Ǹjẹ́ o ti ṣòwò tí òwò rẹ kò bá mu? Ǹjẹ́ o ti nídìí láti sunkún? Bóyá nítorí pé nǹkan ti dàrú níbi kan tàbí òmíràn, bóyá nítorí pé ìlépa rẹ kò bọ́ sí, bóyá nìkan tiẹ̀ wà tó ti ṣèlérí fún ọ tó já ọ kulẹ̀. Yàn pé kò ní sí ìjákulẹ̀ lọ́run, kò sì ní sí ẹkún níbẹ̀. Jẹ́lu ayọ̀ kọ́ nìyẹn lu yẹn bí? Olórin yẹn kò jáyọ̀ pa nígbà tó ní ìlú ayọ̀. Bẹ́ẹ̀ tó sọ pé bẹ́ẹ̀ ni kò ní sí ìrora mọ́. Bóyá ẹ̀yin tẹ́ ń wò mí lónìí, ilé ìwòsàn lẹ ti ń pè, lẹ ti ń wò mí. Bóyá ẹ̀yin tẹ́ ń wò mí lónìí, bóyá wọ́n ti dájọ́ fún yín pé iye ọjọ́ báyìí ló kù tẹ́ lò láyé. Bóyá ẹ̀yin tẹ́ ń wò mí lónìí, bóyá wọ́n ti sọ fún yín pé àìsàn tó ń ṣe yín yìí kò sí ọ̀nà àbáyọ sí i. Ní ìlú ọ̀run, ìnira tẹ́ ló pọ̀ jù yìí kò tiẹ̀ ní wáyé rárá, kò ní sí ìrora níbẹ̀. Nǹkan kan tí ò tún ní sí níbẹ̀ tí mo fẹ́ ká mọ̀ ni pé kò ní sóhun àìmọ́ kan níbẹ̀. Ibi gan-an ni kókó. Kí ló ń àìmọ́? Àwọn ẹ̀ṣẹ̀, àìṣòdodo àti àwọn ìwà tí à ń wù tó lòdì sí ìfẹ́ Ọlọ́run, tó lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run. Òun là ń pè ní ohun àìmọ́. Bíbélì ní kò ní sí níbẹ̀. Ohun àìmọ́ kan kì yóò wọ ìlú náà. Kí wá ni yóò wà ní ìlú náà? Bẹ́ẹ̀ ni, àti pé kò sí ikú, kò sí ọ̀fọ̀, kò sí ìrora, kò sí ìbànújẹ́, kò sí ohun àìmọ́. Kí ni yóò wà níbẹ̀? Ohun tí yóò wà níbẹ̀ ni ìmọ́lẹ̀. Ìwé Àìsáyà wípé oòrùn rẹ kì yóò wọ̀ mọ́, bẹ́ẹ̀ ni òṣùpá rẹ kì yóò wọ̀kùn, nítorí Olúwa yóò jẹ́ ìmọ́lẹ̀ àìnípẹ̀kun. Kò sí ìyàtọ̀ láàrin ọ̀sán àtòru ní ìlú náà, nítorí pé Ọlọ́run yóò jẹ́ ìmọ́lẹ̀ wa lọ́sàn-án lóru. A ò nílò oòrùn mọ́, bẹ́ẹ̀ la ò ní nílò òṣùpá, ṣùgbọ́n ìmọ́lẹ̀ Ọlọ́run ayérayé ni yóò jẹ́ ìmọ́lẹ̀ èyí tí ó ń tàn sí wa. Kí ni yóò wà ní ìlú ọ̀run? A ó rí àwọn ènìyàn mímọ́ ìgbàanì ní ìlú ọ̀run. Bàbá ńlá wa Ábúráhámù yóò wà níbẹ̀. Ṣé ẹ lè rántí ńgbà tí ọlọ́rọ̀ yẹn nínú ìwé Lúùkù orí 16 àti Lásárù, tí ọlọ́rọ̀ tó lajú lọ́run àpáàdì tí Lásárù lajú ní ó kan àyà Ábúráhámù níbi ìgbádùn rẹ̀. Ẹ ṣàkíyèsí pé nígbà tó lajú ó rí Ábúráhámù. Kódò bá bàbá Ábúráhámù sọ̀rọ̀, ó ní bàbá Ábúráhámù. Ní ìlú ọ̀run, a ó rí àwọn èèyàn dáadáa. A ó rí Dáfídì, a ó rí Mósè, gbogbo àwọn tá a ti kà nípa tiwọn. A ó rí àwọn ìyá ńlá wa, a ó rí Sárà, a ó rí Màríà ìyá Jésù náà, a ó rí Kọ̀nílíù, a ó rí Pétérù, a ó rí Pọ́ọ̀lù àpòstélì, ẹni tí Ọlọ́run lò láti kọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé tí ó pọ̀ jù nínú Májẹ̀mú Tuntun. A ó rí àwọn ènìyàn báyìí. Ìwé tó dùn jù tá ó rí ni pé a ó rí Jésù Olùgbàlà, a ó rí lójúkorojú. Ẹ wo ìwé Jòhánù kìíní orí kẹta. Jòhánù kìíní orí kẹta. Bẹ́ẹ̀ni fi yé wa ní ẹsẹ̀ kejì pé olùfẹ́, ọmọ Ọlọ́run ni àwa ṣe nísinsìnyí, a kò sì tí ì fi hàn bí àwa ó ti rí. Àwa mọ̀ pé nígbà tí a bá fi hàn, a ó dàbí rẹ̀, nítorí àwa ó rí àní bí òun ti rí. Ní ọjọ́ kan ẹ̀yin ènìyàn, wọ́n rí Jésù lójúkorojú. Olórin yẹn ní nínú ìrìn àjò mi, bẹ́ẹ̀ ni mò ń kọrin, mò ń tọ́ka sí Calvary níbi ẹ̀jẹ̀ náà. Ìdánwò lele nínú tọ́ta gbé dìde, Jésù ló ń tọ́ mi lọ, ìṣẹ́gun dájú. Mo fẹ́ rí Jésù kí n máa wo ojú rẹ̀. Ó ní àwọn tí ó lè rí Jésù o, wọ́n sì ṣàlàyé àwọn tó lè rí Jésù fún yín, nítorí pé ní ìlú ọ̀run a ó rí Jésù Olùgbàlà. Mò ń dúró de ọjọ́ náà torí pé àǹfààní nì tí Tómásì ní ní ìwé Jòhánù orí 21, tó jẹ́ pé ó lè fọwọ́ kan ẹ̀gbẹ́ rẹ̀, ó lè fọwọ́ kan ojú ìwò èṣó lọ́wọ́ rẹ̀, ó lè fọwọ́ kan, ó rí gbangba gbangba, ó ní Olúwa mi àti Ọlọ́run mi. Nígbà tí ó rí Jésù nígbà yẹn, Jésù ní ìbùkún ni fún wọn torí pé ó gbàgbọ́. Ó ní ṣùgbọ́n àwọn tí ò rí òun tó sì gbà ń gbọ́, ó ní ìbùkún ni fún wọn. Ohun tó wá dùn bẹ́ẹ̀ ni pé lẹ́yìn ọ̀rẹ̀yìn a ó rí Jésù Olùgbàlà. Wọ́n rí sójú báyìí, wọ́n fọwọ́ kàn án. Mo ní lọ́kàn pé ní ìjọba yẹn, ní ìlú ògo ni, kì í kàn ṣe pé wọ́n gbóhùn sókè pé mo bọ́ nìkan, ipe ìjà ti tán, ipe ìjà ti dópin, ipe ogun ti tán, ipe kò sí ìyọnu mọ́, ipe kò sí làálàá mọ́, ipe kò sí ẹkún mọ́, ṣùgbọ́n wọ́n rí Olùgbàlà, wọ́n dì mọ́. Kí la ó tún rí ní ìlú náà? Òpópónà ọbẹ̀ tí a fi wúrà ṣe. Kì í kàn ṣe pé màá rí àwọn ènìyàn mímọ́ nìkan, ṣùgbọ́n àwọn nǹkan tó tún wà níbẹ̀, òun náà ni pé wọ́n rí Olùgbàlà mi ní ìlú náà.
Kí ni wọ́n tún rí ní ìlú náà? Wọ́n rí òpópónà yẹn, òpópónà wúrà la pè òpópónà náà. Wúrà ọ̀hún, ọ̀rọ̀ Ọlọ́run fìdí ẹ̀ múlẹ̀ pé ó dán, ó mọ́, kò sí àdàlù níbẹ̀, kì í ṣe wúrà tí máa bó. Kódà ọ̀rọ̀ Ọlọ́run ní bí ẹni ń wo dígí ni òpópónà ìlú náà. Nígbà tá a bá rìn níbẹ̀, a ó rí òpópónà wúrà ni ní ìlú náà. Àbẹ́ẹ̀rí pé ìlú ayọ̀ ni. Mo tún gbàgbọ́ dáadáa tọkàntọkàn pé àwọn olólùfẹ́ mi tó ti kọjá lọ, ẹ̀gbọ́n mi tó ti kọjá lọ, àwọn òbí mi tó ti kọjá lọ, àwọn ọ̀rẹ́ mi kọ̀ọ̀kan tí mo mọ̀ pé wọ́n gbàgbọ́ tí wọ́n ti kọjá lọ, a ó rí wọn. Olórin yẹn ó ní a ó pàdé lẹ́sẹ̀ Jésù níbi tí a kò ní yára wa, a ó ríra wa, a ó yọ̀ mọ́ra wa, Jésù ni yóò ṣe alága wa nílùú ni. A ó rí àwọn olólùfẹ́ wa tó ti kọjá lọ. Òpópónà wúrà ni. Àwọn ènìyàn mímọ́ gbani, olùgbàlà fúnra rẹ̀ àti àwọn tó ti kọjá lọ, gbogbo wọn la ó rí ní ìlú ògo, ní ìlú mímọ́ ni. Ìgbọ́n báwo la ṣe débẹ̀? Ẹ já padà sínú ìwé Jòhánù tá a kà lẹ́ẹ̀kan yẹn. Ìlú téèyàn bá ń lọ, ó gbọ́dọ̀ ní ọ̀nà. Téèyàn bá sì fẹ́ lọ sínú ìlú míì tí kìí ṣe ìlú èèyàn, èèyàn tún nílò ìwé ìrìnnà sí ìlú náà. Bóò ni ọ̀nà sí ìlú náà? Ẹsẹ̀ kẹrin ní, ẹ̀yin sì ti mọ ibi tí èmi ń gbé lọ, ẹ sì mọ ọ̀nà náà. Tómásì wí fún un pé, Olúwa, a kò mọ ibi tí ò ń gbé lọ, a ó àti ṣe mọ ọ̀nà náà. Jésù wí fún un pé, èmi lé ọ̀nà. Kò sọ pé èmi lé ọ̀kan nínú àwọn ọ̀nà, èmi lé ọ̀nà. Kò sọ pé èmi àti òmíràn lé ọ̀nà, ó ní èmi lé ọ̀nà. Kò sọ pé èmi àti ìjọ rẹ lé ọ̀nà, ó ní èmi lé ọ̀nà. Kò sọ pé èmi àti ẹ̀sìn ní ọ̀nà, ó ní èmi lé ọ̀nà. Kò sọ pé èmi àti ìfèdèfọ̀ ní ọ̀nà, ó ní èmi lé ọ̀nà. Kò sọ pé èmi àti ṣíṣe ọmọ akọrin ní ọ̀nà, ó ní èmi lé ọ̀nà. Kò sọ́nà méjì sọ́run. Ẹ̀yin ènìyàn tẹ́tí sí mi, mo bẹ̀ yín. Jésù lé ọ̀nà, òun ni òtítọ́ àti ìyè. Kò sí ẹnikẹ́ni tí ó lè wá sọ́dọ̀ Baba bí kò ṣe nípasẹ̀ mi. Ó ní mo mọ Ọlọ́run. Tó o bá ti mọ Jésù lólùgbàlà, o mọ Ọlọ́run. Torí pé kò sẹ́ni tó lè wá sọ́dọ̀ Baba bí kò ṣe nípasẹ̀ Jésù Kristi. Jésù lé ọ̀nà, òun ló kú. Ìjọ Ọlọ́run kan ló kú fún ọ. Jésù Kristi ló kú fún ẹ̀ṣẹ̀ mi àti yín. Jésù Kristi la pa, Jésù Kristi la dé ládé ẹ̀gún, Jésù Kristi la kàn léṣo lọ́wọ́, Jésù Kristi la kàn lọ́kọ̀ lẹ́gbẹ̀ẹ́, Jésù Kristi la tutọ́ sí lára, Jésù Kristi ló ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. Jésù ní èmi lé ọ̀nà, òtítọ́ àti ìyè. Ìlú tó rẹwà yẹn, ọ̀nà síbẹ̀ òun ni Jésù. Ìwé ìrìnnà síbẹ̀ òun ló wà lẹ́sẹ̀ kínní yẹn. Ó ní ẹ má ṣe jẹ́ kí ọkàn yín kí ó dàrú, Ẹ gba Ọlọ́run gbọ́, ẹ ṣe kí ni o, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Tẹ́ ẹ bá ti gbàgbọ́ pé ikú sísin àti àjíǹde Jésù ó san gbèsè ẹ̀ṣẹ̀ yín, ó san gbèsè ẹ̀ṣẹ̀ mi. Látọdún tí mo ti gbàgbọ́, ó ní mo ti mọ ọ̀nà. Ó ní mo ti mọ̀ pé ní ìjọ́kíjọ́ tí ìpè bá dún, ikú dópin, ẹkún dópin, ìrora dópin, ayọ̀ dé, ayọ̀ láàárọ̀, ayọ̀ lọ́sàn-án, ayọ̀ lálẹ́. Wọ́n rí àwọn ẹni mímọ́ ìgbàanì, wọ́n rí àwọn ènìyàn mi tí wọ́n ti sùn nínú Olúwa, àwọn ọ̀rẹ́ mi àti àwọn ìdílé mi. Wọ́n rìn títì náà, òpópónà wúrà nì, ṣùgbọ́n wọ́n rí olùgbàlà, wọ́n dì mọ́, wọ́n fọwọ́ mi kan ọwọ́ rẹ̀, torí pé wọ́n mọ ọ̀nà òtítọ́ àti ìyè. Ọ̀rẹ́ mi, ǹjẹ́ o ti gba Jésù Kristi? Ní ọ̀nkú, ṣé ẹ dọ́run rí ni? Ọ̀rọ̀ Ọlọ́run máa yè kooro. Kíkíní nínú ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láìṣẹ. Ọ̀rọ̀ Ọlọ́run yìí pé ohun tó béèrè ni pé gba Jésù Olúwa gbọ́. Jòhánù orí 3 ẹsẹ̀ 16, nítorí Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, yẹ ẹnikẹ́ni tí ó bá ṣe kíni, tí ó bá gbà á gbọ́. Bó lè yóò ṣe gbà á gbọ́? Kó má bàa ṣègbé àti kó má lọ sọ́run àpáàdì, bọ̀ kó lè ní iye àìnípẹ̀kun. Bọ́ọ̀lù á ṣe gbà á gbọ́? Mọ́ra rẹ lẹ́lẹ́ṣẹ̀. Mọ̀ pé torí ẹ̀ṣẹ̀ rẹ ó jẹ̀bi ikú. Mọ̀ pé Jésù kú, asín, ó jí dìde nítorí rẹ. Òun nìkan sì ní ọ̀nà, kì í ṣe òun àti nǹkan mìíràn. Jó gba Jésù lónìí bí? Jó pe Jésù sínú ọkàn rẹ ní wákàtí yìí? Tẹ́rẹ̀ bá níbi tó wà yẹn. Ààyè wà fún ọ. Mo mọ̀ pé wọ́n sọ pé ẹ̀ṣẹ̀ rẹ pọ̀ jù, gbogbo ẹ̀ lọ́lọ́run yóò dáríjì. Mo mọ̀ pé wọ́n sọ pé kò sí ìrètí fún ọ, pé kì í ṣe irú ẹ̀ wọ́n ń wá lọ́run, irú ẹ̀ lọ́lọ́run fẹ́ mú dọ́run. Ǹjẹ́ o ti mọra rẹ lẹ́ṣẹ̀? Ǹjẹ́ o ti mọ̀ pé torí ẹ̀ṣẹ̀ rẹ o jẹ̀bi ikú? Wá wí fún Jésù pé, Jésù ọmọ Ọlọ́run, ṣàánú Fèmí ẹlẹ́ṣẹ̀. Mo mọ̀ pé ìwọ nìkan ni ọ̀nà. Jésù ọmọ Ọlọ́run, mo gbà ọ́ gbọ́ lónìí gẹ́gẹ́ bí olùgbàlà mi. N ò tẹ̀lé ọ̀nà mìíràn ju ìwọ Jésù nìkan lọ. N ò gba ọ̀nà mìíràn gbọ́ ju ìwọ Jésù nìkan lọ. Jésù, mo dúpẹ́ torí pé o ti wá sínú ọkàn mi. Jésù Olúwa wa. Àmín. Ẹ ṣé tẹ́ tẹ́tí sí wa ní òní sí ètò oore ọ̀fẹ́ fún ìyípadà. Ṣé ẹ ti gba Jésù ní tòótọ́ báyìí? Àti fún ẹ̀yin tí ọ̀rọ̀ Ọlọ́run ti ràn lọ́wọ́ tó ti rú sókè, a fẹ́ gbọ́ látọ̀dọ̀ yín wá. Ẹ lè pè wá sórí 07087682122. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí wọ́n ti fi sórí afẹ́fẹ́. Tí a bá ti pè wọ́n, ẹnìkan yóò dá wa lóhùn láti gbọ́ ohun tá a ní ẹ sọ. Tàbí ká pé 07087682122 tàbí 07038085652, 07038085652 tàbí 07055307492, 07055307492. Nọ́mbà èyí tí mo pè kàn yẹn, ó ní ẹ lè fi WhatsApp ránṣẹ́ sí wa tí a ó sì dá yín lóhùn lójú ẹsẹ̀. Ó jẹ́ ayọ̀ wa pé ẹ lè gbọ́ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí. Olúwa yóò máa tún wà pẹ̀lú yín. Ẹ rántí o, ààyè ń bẹ fún yín nílé ọ̀dọ́ àgùntàn.